Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkúrẹ́ oko, Àkúrẹ́ òye mẹ́kun. Àfẹ́ ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun.
Àkúrẹ́ lómi méjì á pèjèjì lálá.
Àkúrẹ́ òye mẹ́kun.
Bẹ́ẹ̀ ó domi ọmọ.
Àkúrẹ́ òye mẹ́kun.
Bí a máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun.
A máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun.
A máa ṣàkúrẹ́ oko.
Àkúrẹ́ òye mẹ́kun.
Àkúrẹ́
Òye mẹ́kun.
Yèyé mi nìyá.
Àkúrẹ́ òye mẹ́kun.
Yèyé Adébímpé.
Àkúrẹ́ òye mẹ́kun.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n wá pe yèyé nísìnyí. Ẹ má tí ì lọ yèyé Princess Adébímpé Ògúnwùsì Jímọ̀. Nítorí àǹtí mi o, yèyé Adébímpé Ògúnwùsì láti oṣù làwọn ti yá ọ́yá mo bọ́ lọ́mọ pé mo sùn láàrin ọmọ.
Kékeré.
Mo bọ́ lọ́mọ pé mo sùn láàrin ọmọ.
Kékeré mo bọ́ lọ́mọ pé.
Mo bọ́ lọ́mọ pé mo sùn láàrin ọmọ.
Kékeré mo bọ́ lọ́mọ pé.
Ó yẹ kò ní jẹ́ ṣe mọ́.
Oníjà ṣe mọ́.
Kò ní já ṣe mọ́ o.
Oníjà ṣe mọ́.
Ìyàwó lè ní o.
Oníjà ṣe mọ́.
Ìyàwó lè ní o.
Oníjà ṣe mọ́.
Ó yẹ kó bá mi pè wọ́n yèyé yèyé yèyé. Yèyé Adébímpé yèyé. Yèyé o yèyé. Yèyé o yèyé. Ó yẹ nítorí bàbá mi wọ́n ní kí n lọ sí ti Kírísítẹ́nì. Kí n lọ sọ wípé ìbà ṣe gbóòlùwà ló ti wà.
Ní tiwa ló yẹ ká máa wí. Nígbà tẹ́sí kò dé.
Àmín, àmín, àmín. Daddy ò tiẹ̀ tí ì jẹ́ kí n bẹ̀rẹ̀. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bá mi ṣe kí ni? Wọ́n ti fún mi lówó fuel tí màá fi wọ plane lọ sí. Ayọ̀ mo gbé fún yín ní orúkọ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa.
Ẹni máa bímọ
Dandan ni dandan máa yà fọlọ́mọ.
Ìjọ ọlọ́mọ o àtàtà. Ọlọ́mọ láyé o. Orí fún wa lọ́mọ o. Lẹ́tà ayọ̀ tí kábíyèsí His Imperial Majesty bàbá wa Ọọ̀ni Ìrìṣà kọ rèé to our family. Mo gbé fún yín ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. The Bible says, whatsoever two or more of us shall agree together as touching a thing, it shall be established. Lórí ìgbéyàwó yìí, begin to decree and declare. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí Tèmítọ́pẹ́ mo rẹ́ni pé ọmọ Adéṣẹ́gun àníkàbà kí la ṣe sí òní jẹ́ ìpín wa. Á bí ọmọkùnrin á dúró, á bí ọmọbìnrin á yè. This marriage shall be fruitful. It shall be permanent. It will stand the test of time. Ọmọ ọba ni ó lọ ní olórí méjèèjì kò sí tó máa hún bẹ̀. Gbogbo ìgbà tá a bá gbọ́ ìró láti ààfin, ìlú ayọ̀ ni o. Kábíyèsí òun wá sáré pè wá, wọ́n á máa ránṣẹ́ wá yọ̀ fún wa ni. Bẹ́ẹ̀ lolúwa wí. Wọ́n lè wá bí. Ẹ̀sọ́ authoritative grandma. Ẹ jẹ́ kúrò lọ́nà, ẹ súnmọ́ ìgbòho àwọn akẹ́kọ̀ọ́.
Iná tí wọ́n wọ́ kí n ṣe èmi àwọn náà mọ̀ kó máa lọ. Èmi náà wà tó ń ṣe
Ẹ sọ pé ẹ̀wà mò ń tọ́nà ṣe fún wa. Ẹ̀wà mò ń tọ́nà wá
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.